Gidi TV.
Ńṣe nìrètí pípẹ́ tún sọkàn láàárẹ̀ fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ Oríyọmi Hamzat, Olórí Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá iléèwé Islamic Abdullahi Fasasi lónìí, nígbà tí wọ́n ń retí pé òní gangan ní ilé-ẹjọ́ yóò fààyè gba gbígba onídùúró àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àmọ́ tọ́rọ̀ ò rí bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, lónìí ọjọ́ 7 oṣù kínní ọdún 2025 ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ sún ìgbẹ́jọ́ lórí gbígba bẹ́ẹ́lí Oríyọmi Hamzat, Olórí Sílẹ̀kùnọlá àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Islamic síwájú. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó kalẹ̀ sí agbègbè Ring Road nílùú Ìbàdàn ti sún ìgbẹ́jọ́ lórí gbígba bẹ́ẹ́lí Oríyọmi Hamzat, Olórí Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá ilé ẹ̀kọ́ Islamic tórúkọ ẹ̀ ń jẹ́ Abdullahi Fasasi sí iwájú di ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí. Yàrá ilé-ẹjọ́ kẹjọ tí adájọ́ Kamarudeen Ọ̀làwọ̀yìn ṣojú ló sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú. Nínú ọ̀rọ̀ rẹ̀, Abiodun Àìkíọmọ, aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ agbẹjọ́rò àgbà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ní gbogbo ẹjọ́ àwọn tí wọ́n fẹ̀sùn kàn tí wọ́n gbé wá sí ilé-ẹjọ́ ní aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ta ko. Abiodun wípé ìgbẹ́jọ́ tó ti bẹ̀rẹ̀ láti aago 9 àárọ̀ lórí ìṣẹ̀lẹ̀ wọ́lù-kọlù ìtẹnipa tó gbẹ̀mí ọmọdé 35 nílùú Ìbàdàn ní agbẹjọ́rò kọ̀ láti sọ bóyá ilé-ẹjọ́ májísrèétì ìlú Ìbàdàn tó kọ́kọ́ gbọ́ ẹjọ́ náà lẹ́tọ̀ọ́ láti fi àwọn tí wọ́n fẹ̀sùn kàn náà sí gbàgà àtìmọ́lé àbí bẹ́ẹ̀ kọ́.
We filed a summons for bail on behalf of the principal, Fasasi Abdullahi Babatunde. So the ministry reacted to it, and we all equally filed an answer to their rejoinder. So we argued the application today, and the ruling is adjourned to 13th January 2025.
Do you still believe on the ground that the magistrate has no jurisdiction?
If the magistrate has jurisdiction, she would have taken their plea that day. But because she lacks the requisite violence, that was why she didn't take their plea.
Okay, don't you think that that should be decided by the judge?
No. These are provisions of the law. Jurisdiction is given or conferred to a court by the enabling statute that set up that court or the constitution itself. There is nothing in the enabling statute of that is the magistrate court law for your state and the Constitution of Nigeria, as well as other relevant statutes that confer jurisdiction on a magistrate to countenance an offense which is alleged to have been committed.
Name, name. Your name, sir, please.
My name is W.A. Olajide.
Full name. W A.
Wahid Adebowale Olajide.
Thank you very much, sir.
Very soon, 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 coming soon.
Thank you, sir.
Bákan náà ni ọ̀kan lára àwọn tí wọ́n ń bẹ nílé-ẹjọ́ lónìí tonítọ̀hún ní ká forúkọ bò ó láṣìírí ṣàlàyé síwájú sí i nípa ohun tó ṣẹlẹ̀ nílé-ẹjọ́.
So ẹyọ ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n take ẹ̀. The first one tó kọ́kọ́ take òun ni ti principal. Fasasi. Ìgbà tán take ẹ̀ tán, tán argue yẹn tán ni wọ́n á take ti Naomi. Ti Oríyọmí náà take ṣe ẹlẹ́kẹta, and different counsel ló lead mẹ́tẹ̀ẹ̀ta. So kì í ṣe team kan náà. So ọ̀tọ̀ ní ti àwọn Naomi kíní ló lead ẹ̀, Adétúnjì, Musibau Adétúnjì SAN, òun ló lead yẹn. Tí Oríyọmí, Kúnlé Ṣọbalójú SAN ló lead yẹn. Now tí kìlẹ̀ principal one, Chief Adégòkè, òun ló lead yẹn. So different application náà file fáwọn mẹ́tẹ̀ẹ̀ta, so wọ́n dẹ̀ take ẹlẹ́yọ kọ̀ọ̀kan. So but the same date náà ní wọ́n á fi ruling mẹ́tẹ̀ẹ̀ta sí.
which is January 13.
Which Okay. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan.
Olúwa ṣe, no problem.
But I'm optimistic pé by Monday, by on the 13th, wọ́n máa fi wọ́n lẹ̀ kó tó máa lọ on bail.
Well, ẹ jẹ́ Positively, ẹ jẹ́ ká wo nǹkan tí court máa ṣe.
Oh, good. Ẹ̀wẹ̀, aṣojú Oríyọmí Hamzat, Adékúnlé Ṣọ́balójú, nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìdájọ́ lórí gbígba bẹ́ẹ́lí Oríyọmí Hamzat yóò wáyé ní ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 tá a wà yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, onídàájọ́ Ọlábísí Ògúnkànmí ti ilé-ẹjọ́ májísrèétì tó wà ní Ìyàgànkù nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ló pàṣẹ pé kí wọ́n fi olórí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀rí ní Naomi Sílẹ̀kùnọlá, Oríyọmí Hamzat tó jẹ́ alákòóso àgbà fún iléeṣẹ́ rédíò Àgídìgbo tí ń bẹ ńlẹ̀ Ìbàdàn, kí wọ́n fi wọ́n pamọ́ sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n náà, tó fi mọ́ Píríncípà Abdullahi Fasasi ilé ẹ̀kọ́ gíga ibi tí ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ti ṣẹlẹ̀. Ẹ wá jẹ́ á wọlé lé ọ̀rọ̀ wò lórí ọ̀rọ̀ ọ̀hún. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń bẹ láhàámọ́ lọ́gbà ẹ̀wọ̀n Agodi ńlẹ̀ Ìbàdàn yìí, ǹjẹ́ a lè sọ pé onínú burúkú ni wọ́n? Níwọ̀n ìgbà tó jẹ́ pé iṣẹ́ rere ni wọ́n fẹ́ ṣe fọ́mọ aláìlẹ́nìkan, àwọn mẹ̀kúnnù tébi ń pa ni wọ́n fẹ́ bọ́ lóúnjẹ. Ọ̀nà àti kàwé ọ̀fẹ́ ni wọ́n ń gbèrò fẹ́ni tí ò rówó sùkúù san kó tóó di pé ọ̀rọ̀ bá bòmíì yọ, kọ́rọ̀ ọ̀hún tóó yíwọ́, kóhun tó yẹ kó di ẹ̀rín àti ayọ̀ kó tóó yí padà dẹkún. Ó wáá ṣe ní láàánú wípé àwọn ẹlẹ́yinjú àánú nílẹ̀ wa, wọ́n ń fojú winá irú ìyà àti pọ́npọ́nnáyanrú èyí níbi wọ́n ti ń pinnu àti ṣoore, àmọ́ tóore ọ̀hún tó yẹ̀gẹ̀rẹ̀ tó fẹ́ẹ́ fojú jọbi. Ẹ wàá gbọ́ ọ, àwa ò ní í lè sọ pé kí ìjọba ó má gbégbèsè tó bá yẹ kí wọ́n ó gbé láti fi rí i dájú pé àwọn ẹ̀mí tó sùn nínú ikú òjijì lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún 2024, wọ́n rí ìdájọ́ gbà láti fi lè ṣe èyí tí wọ́n ń pè ní mímọyì mọrírì ẹ̀mí àwọn ẹni tó lọ. Àmọ́ ṣá o, ká mọ̀ rántí pé inú re làwọn tó fẹ́ẹ́ fún wọn lóúnjẹ àtowó tó fi mọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí ni wọ́n ní tí wọ́n fi ṣe ìpinnu láti ṣe bẹ́ẹ̀. Kì í ṣe pé wọ́n fẹ́ẹ́ ṣe é láti fi gbẹ̀mí ẹnikẹ́ni. Ká sì máa rántí pé àti Naomi tó jẹ́ olórí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ tẹ́lẹ̀ àti Oríyọmí Hamzat tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ rédíò Àgídìgbo kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ irú ìgbésẹ̀ ríranni lọ́wọ́ bíi èyí. Wọ́n ti ń ṣe é ọjọ́ pẹ́ kó tóó di pé wọ́n ṣèyí tó yíwọ́. Bẹ́ẹ̀ sì rèé, ìbá jẹ́ pé bí wọ́n ti ń ṣe yìí làwọn ìjọba lẹ́kùnjẹkùn, ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ ń ṣe tí wọ́n ń nawọ́ ẹ̀ tí sì ń kan àwọn mẹ̀kúnnù lára lóòrèkóòrè, ó ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ burúkú yìí má ṣẹlẹ̀, nítorí pé ẹni tó yó kò ní í gbọ́ pé wọ́n ń pín oúnjẹ kó tún máa sáré bẹ́kùnbẹ́kùn. Bẹ́ẹ̀ sì rèé, ẹni ebi ń pa kì í gbọ́ wàásù, ajá tó yó kì í bá ìyó ṣeré. Ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ lé, ó ti rẹ́sẹ̀ rinlẹ̀ púpọ̀ lórílẹ̀‐èdè wa látàrí àwọn ìlànà àtàwọn ìgbésẹ̀ tí àwọn ìjọba ń gbé látìgbà pípẹ́ sẹ́yìn títí di àsìkò yìí, èyí tó ń mú kọ́gọ́ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè yìí máa jìn sínú kòtò jìndò ìṣẹ́, èyí tí ń mú wọn lọ́rùn tó sì ń mú wọn lómi. Àwa rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àwọn tọ́rọ̀ kàn láti gbé ìgbésẹ̀ tó yẹ lórí ọ̀rọ̀ ọ̀hún nípa fífi ojú àánú wo àwọn tí wọ́n gbé ètò eléyìí kalẹ̀, nítorí pé kì í ṣe ìfẹ́ ọkàn wọn ni pé kí ọmọkọ́mọ kó kú Níbi ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà la pàrọwà wípé kí àwọn òbí tí wọ́n pàdánù ọmọ nínú ìṣẹ̀lẹ̀ làlúrí tó ṣẹlẹ̀ ńlẹ̀ Ìbàdàn yìí kí wọ́n ó gbà fún Ẹlẹ́dàá, nítorí pé kò sí ewé tí í jábọ́ lára igi tẹ́lẹ̀dàá ò mọ̀ nípa rẹ̀. A rọ̀ wọ́n kí wọ́n ó jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àrọwà kí la fẹ́ pa fún ọmọ tí ẹkùn pa ìyá ẹ̀ jẹ, ṣùgbọ́n ṣá o, ń ṣe la ó máa rọ̀ wọ́n kí wọ́n ó gbà fọlọ́run, kí Ẹlẹ́dàá Ọlọ́run aláàánú kó tu gbogbo mọ̀lẹ́bí tó pàdánù ọmọ wọn, kó tù wọ́n nínú, kí ó sì fi ayọ̀ dípò ẹkún àti ìbànújẹ́ wọn, nítorí pé ikú ọmọ kì í ṣe ohun tó dára rárá. Kò ní jù bá ń lọ fún tàákò yìí láti ìkànnì Yorùbá Gidi TV. Bí gbogbo ètò àti ìròyìn náà bá ti ń lọ la ó máa bùn yín gbọ́ nípa ibi tọ́rọ̀ ilé-ẹjọ́ bá dé dúró lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, Olórí Naomi Sílẹ̀kùnọlá àti píríncípà ilé ẹ̀kọ́ Fásisì tí ń bẹ látìmọ́lé ní ọgbà ẹ̀wọ̀n Agodi nílùú Ìbàdàn títí tọ́rọ̀ wọn fi lójú, nítorí pé ọ̀rọ̀ náà ń ṣe ló dàbí igi àdárò àtàgbẹ̀. Ṣùgbọ́n ṣá o, àgbẹ̀ ni ó pàpà figi àdárò sunṣu jẹ́. Igi àdárò ń rekente olóko, olóko sì tún ń rekente sí igi àdárò. Àmọ́ o, àgbẹ̀ Oríyọmí Hamzat àti Olórí Naomi pẹ̀lú píríncípà tí ń bẹ láhàámọ́ ni yóò pàpà figi àdárò sunṣu jẹ, nítorí pé ìpèníjà ní tó dé, àwọn ni wọ́n borí ìpèníjà náà. Gbogbo àwọn òbí tó sì faragbá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àwọn fúnra wọn, Èdùmàrè ò ní ṣàìkẹ́ wọn, fún wọn ní ayọ̀ tí bánikalẹ̀, pa ìbànújẹ́ wọn rẹ́ láé àti láéláé. Àmín.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ìwé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Brothers, sisters, máa ronú mọ́. Àní bóníkòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bóníkòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.